Fẹ́mi, what's up?
Kí ló ń ṣe ẹ́ now? Are you alright?
I'm okay.
Ẹ ó wà okay now. Kí ló mi bá pé Fẹ́mi? Kí ni mo fẹ́ fẹ́ lára ẹ̀?
Ah, Fẹ́mi.
Má sọ, má rí, má hurt me now, then repeat ẹ Fẹ́mi, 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 mo ṣe máa fẹ́ rú ẹ̀. Tí máa fẹ́ yàn, máa wó èèyàn gidi tí máa fẹ́ náà, irú ẹ̀ ni máa fẹ́. Kí ló wà lára ẹ̀? Kí ló special lára ẹ̀ tí mo fẹ́ fẹ́?
That is it.
That is what?
You're the one.
Me how?
You're the problem.
How am I your problem, baby?
You're my problem.
Look, you know what? You need to calm down, okay? Just relax.
Do not touch me.
What?
Can you imagine? Mo ń sọ̀rọ̀ nípa challenges tí mo ní níbi iṣẹ́ with my academics, my life, my career. And my husband is trying to take advantage of me. Kúnlé, how could you? How could you?
I wasn't trying to take advantage of you. I was only trying to comfort you.
Do not comfort me. I don't need your comfort. Okay. I'm a grown woman. I'm not a girl in distress.
Rise and shine, sleepyhead.
Kúnlé.
Yes, dear.
It's 7:30 a.m.
Yes, darling.
Kúnlé, why tó ṣe jí mi? O mọ̀ pé mo ní appointment pẹ̀lú supervisor mi láàárọ̀ yìí now.
Come on, babe. You're a PhD student. Your supervisors will understand.
Really?
Yeah.
Are you listening to yourself? Ṣé o rò pé everything ló dàbí gym business tó lè afford láti jó pẹ̀lú ni? This is academics. We are serious-minded people. It is my career, for crying out loud.
Stoop, right and right.
Ṣé wọn pé iṣẹ́ tó yẹ kí n ṣe gangan láàárọ̀ ọjọ́ mi rèé, mi ni mi ṣe mistake ṣá. Dẹ̀ kó gbogbo kìíní yẹn sókè.
Ṣé Ọlọ́run wá bá ṣe àárọ̀ ẹ̀ jẹ́?
Stretch. Come on, stretch. That's it. Up.
Kí ni?
And then sideways. Stretch.
Májà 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 má tẹ má tẹ.
Jẹ́ ó yá wọ́n ràn. Àná máa ń ran. Ó wà ọ̀fẹ́ mi.
Ṣé mo ṣẹlẹ̀ bó ṣe lọ stretch ẹsẹ̀ yẹn, tó bá stretch ẹ̀ ju bó ṣe lọ, ibẹ̀ yẹn máa yá.
Tó bá yẹ wọ́n á ràn.
And up. The other side.
Yeah.
Go ahead, feel free.
Ẹ wò, mo like stretch, stretch, stretch tá à ń ṣe. Ẹ jẹ́ ká go back sílé tá à ń ṣe tẹ́lẹ̀ tí mò ń bẹ̀rẹ̀ tí mò ń dìde yẹn ti lọ wà pàjù. Àti mo fẹ́ nǹkan tó máa jẹ́ kẹ́yìn mi le dáadáa.
Wow.
Láti fẹ́ jókòó lé nǹkan kan.
Gbé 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 gbé.
Máa kí n máa bẹ̀rẹ̀ lóṣooṣù àti àwọn nǹkan tí mo fẹ́ mọ́.
Kai.
Grant me, I am your pepper.
Flood me, I am your lady.
Pound me, I am your pando, yeah.
Mash me yama yama, I'm your aṣọ nulẹ̀. Gùn mí bíi kẹ́tẹ́kẹ́tẹ́.
Ìrọ̀rùn igi nírọ̀rùn ẹyẹ. Ó kọjú sí mi, ó kẹ́yìn sí ẹ. Èrò ìyàwó àwòrán àjàntí èlé. Bí mo ṣe ń ṣọmọ gẹ́gẹ́, èmi èmi o.
Mo love ẹ gan. So kò sí nǹkan kí nǹkan tí mi ò lè ṣe nítorí ẹ. So tí mi bá para mi gan lórí ẹ, ó pè mí.
Femi, please, see, we need to talk. Yeah, I need that sọ̀rọ̀. Kí ló ṣe?
Èmi náà ti ń fẹ́ rí ẹ tipẹ́ nítorí ó ní nǹkan tí èmi náà fẹ́ bá ẹ sọ. Ní nǹkan tí mo fẹ́ sọ. Mo kàn fẹ́ jẹ́ kó mọ̀ pé mi ò ṣe mọ́.
Ah.
Èmi kẹ̀, mo ṣá break up pẹ̀lú ẹ̀ kíákíákíá ni mi ní mi ò ṣe mọ́, and that is it. Kó má wá mi mọ́, èmi náà wá mọ́, kó má lọ.
Báwo ni wọ́n ṣe mọ̀ pé ó fẹ́ break up pẹ̀lú ẹ̀?
Báwo ni mi ṣe ní mọ̀ kó fẹ́ break up pẹ̀lú mi? Tóbìnrin bá sọ fún ẹ pé we need to talk, nǹkan méjì náà máa fẹ́ sọ.
Ení.
Àkọ́kọ́ nù, kó sọ fún ẹ pé òun lóyún. Ẹ̀kejì, kó sọ fún ẹ pé òun ò ṣe mọ́. Sandra ò dẹ̀ lè ever sọ fún mi pé òun lóyún torí mo mọ Sandra dáadáa.
Ìgbà tó wá padà eventually fún ní chance láti sọ̀rọ̀, kí ni nǹkan tó sọ?
Ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí ni, ó bẹ̀rẹ̀ sí ní yílẹ̀. Mo ti kú o, ayé mi ti bàjẹ́, you know. Don't do this, don't do that. Fáwọn wo? Èmi ò wojú ẹ o.
Mo look away ni o, mo jẹjú ẹ straight ni.
Oya, look away.
Mo dey break heart ẹ straight.
Fẹ́mi, come to think of it, ìgbà tó jẹ́ wípé ó fẹ́ break up pẹ̀lú ẹ̀ ni, kí ni reason tó ṣe tó máa ń padà ń bẹ̀?
Ẹbí wọn o.
Ṣé mi kàn lédi ẹ̀ ń bá wí?
No, kò lè jẹ́wọ́, ó lè jẹ́.
Jọ̀ọ́ta ni woman yìí now, à ń sọ̀rọ̀ látẹ̀kan náà, woman yìí kàn distract me now. Ó kàn
Fẹ́mi, dá mi lóhùn, dá mi lóhùn question mi.
Ẹ̀ ń ṣòṣì ẹlẹ́ǹjìn. Kí ni wèrè tẹ̀ ń ṣe bí ẹ̀dẹ̀ lọ́ta? Ah, and ọ̀rẹ́ o understand kankan. Ó ṣe jẹ́ pé tẹ̀ǹtì bá wá bílẹ̀ yìí náà wà bí ṣe máa ń ṣọ́ mi ni.
Ọlọ́run jẹ́ kí rìn wá
Ẹ ti gba roster ni. Kí ló dé? Ah, oh my God, ọ̀rẹ́, woman yìí ń hanrun láìsùn.
Fẹ́mi, Fẹ́mi, wọn ò sùn, wọ́n ń ṣe exercise ní bí sáǹdì wọn ṣe rí nìyẹn. Dá mi lóhùn béèrè tí mo béèrè lọ́wọ́ ẹ̀.
Ó ń play game pẹ̀lú mi ni o. Kò yẹ ẹ̀sìn. Ó ń play game pẹ̀lú mi ni now. Èèyàn bẹ̀rẹ̀ sí ní yí lẹ́ǹtà. Ṣé Sandra mi ò mọ̀ ni? Tó jẹ́ pé ó ní ìgbéraga ni Sandra fúnra rẹ̀. Ó máa bá mi sọ̀rọ̀ gan, akọ ló fi ń bá mi sọ̀rọ̀. Èmi kọ́ ló máa heart fún un. Kó tó di pé Sandra fẹ́ fẹ́ pa èmi gan máa fẹ́ pa oní mo ṣe tètè break heart ẹ̀ lọ́wọ́ kan. Èmi fẹ́ mi, èmi fẹ́ mi àbẹ̀fẹ́ ni màá máa bẹ obìnrin kan fẹ́. Ọlọ́run máa jẹ́ kó lè work. How wrong now?
What was that about?
What?
Tó ń ṣe bí ẹni tí ọmọ ń jẹ.
Kí ló mean by pé mò ń ṣe bẹ́ni tí ìyá ọmọ ń jẹ?
Why tó ń fọmọ yan mi lójú?
Oh, no, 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 mi ò fẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn at all. Ah, maybe me being the only child ló mú mi ní such attachment pẹ̀lú àwọn ọmọ kékeré. But má worry, everything will be fine. Àwa náà máa bí tiwa ṣùgbọ́n. A máa bí tiwa.
I beg your pardon? What are you trying to insinuate?
How?
Kó má jẹ́ nǹkan tí mò ń rò. Wait, are you trying to suggest pé mo ní fertility problem?
Ah, what's that supposed to mean? How dare you say such a thing? Báwo máa ṣe suggesting pé o ní fertility problem? Ah, ṣebí wọn náà ló suggesting pé ká take it easy for now, pé ká má tí bímọ kankan because of your career and all of that. And I understood with you.
Ẹ máa wòrò mọdìyẹ tá à ń gbà lẹ́nu kó tó níwọ̀n jẹ́ kóun lọ àtàn lọ jẹ. Oh, so this is it. Kúnlé, to tell you the truth, irọ́ ni mo pa pẹ̀lú nǹkan tí mo sọ yẹn. I was only trying to help your ego as a man because mi fẹ́ kó feel bad about yourself, because I know you would want to be a responsible father to your kids. Mo dẹ̀ mọ̀ pé o tí wà capable enough.
No, no, I don't understand. Ah, kí n ṣàkúṣe now. Eh, mò ń ṣiṣẹ́, mò ń provide fún ẹ. I'm providing for us.
Immediate need, yes. But what about the future? What do you have planned for tomorrow? Kí ló máa ṣẹlẹ̀ lọ́la? Kúnlé, COVID happened. There was lockdown. O lè operate gym ẹ. Income ẹ was sustainable because of irú iṣẹ́ tó ń ṣe. And that only happened for a few months. Imagine kó ṣẹlẹ̀ for a year. How would you have survived? Because o ti bẹ̀rẹ̀ sí máa tọwọ́ bọ savings ẹ. Kí ló máa ṣẹlẹ̀ tó bá jẹ́ pé àti ẹ̀ tó wá bí ọmọ kan àbí ọmọ méjì? How would you have even been able to play your fatherly role as a responsible father?
Honestly, Biola, mi ò like bó ṣe ń sọ̀rọ̀. I don't like the way you're making me feel. Mi ò like ẹ. Aṣáára àwọn èèyàn tó yẹ pé they are not even okay at all. Tó yẹ pé wọ́n bímọ, wọ́n bí ọmọ méjì, ọmọ mẹ́ta, ọmọ mẹ́rin, and they are still surviving.
Surviving?
Yes.
Kúnlé, the goal is not to survive but to live. Live comfortably. Kéèyàn gbé ìgbé ayé ìrọ̀rùn, ìdùnnú àtàlàáfíà tí inú àwọn ọmọ ẹ̀ máa máa dùn. Kúnlé, obviously, ìròrí ò papọ̀. Think, plan, prepare, plan for your kids, your unborn kids, plan for your future. That is the dream.
Biola, you're yelling at me.
Madam, kì í ṣe size yín. You can just look around. We have different styles in your size. If you need the dress urgently, you can just look around for any other dress. This particular one is not your size.
What are you trying to say? Mo mọ nǹkan tí mo fẹ́ now. Ṣé bá aṣọ tí mo rí lára ọ̀rẹ́ mi lélẹ̀ lórí Instagram? Mo dẹ̀ mọ̀ pé bíbá ilẹ̀ ti tà.
Fatima! What is your problem? Kí ni nǹkan tó ṣe ẹ́ náà? Ọmọ yìí tẹ̀ tó ti fi wà ń bí tó ń dílé mi síbi. Ah! Tó dàbí, ó dàbí àkàrà sàárà. Ó wà bẹ́ẹ̀ yẹn, orí gbẹdẹ̀mù bí nǹkan tí wọ́n ń tì dànù. Ó dàbí lélẹ̀. Ah! Bẹ́ẹ̀ ni gbogbo àyà ń dànù tó ń fọwọ́ kó, táyà ń dànù tó ń fọwọ́ kó bí ẹni torí ẹ̀ ti dàrú, bí ẹni torí ẹ̀ ò pé. Mi ní bá iṣẹ́ látẹ̀kọ́ de wà ń bẹ̀ yẹn, aṣọ yóò fit ẹ̀. Aṣọ yóò ṣaṣọ tó lè wọ̀.
Stop it! Shut it!
Ah! Ah! Talaja tó pariwo mẹ́rin.
How dare you talk to a woman like that? Ṣé wọn ò kọ́ ẹ̀yin ní manners ni?
Ah, no, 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 no. Ó jọlá ẹni tó jọ o. Ó jọlá ẹni tó jẹ́ o. Ah, tí ò bá jọlá coach tó wà níbí ni, ah, kí ló ṣe é? Tí bá gbá ẹ nífàsẹ̀, ó má dàbí sàárè tó yẹ ni.
It's enough.
Kí ló ṣẹlẹ̀?
It's enough, ẹ jọ̀ọ́.
Ọlá yín náà ni, ọlá yín.
It's okay, please. It's enough, ẹ jọ̀ọ́.
Ẹ wo bó ṣe rí. Just take a good look at him. Agùnmánìyè, àdàgbà má dànù oní camo skin. You must be a useless man.